Ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ wa ni ò sí nílé mọ́. Gbogbo àwọn ọmọ wa, wọ́n ti sá lọ. Wọ́n ń padà bọ̀ lágbára Olúwa. Wọ́n ń padà bọ̀. Gbogbo àwọn bíi òkè gegele tá à ń rí tó yẹn, wọ́n á fi five star hotel sí, wọ́n á fi medical tourism á bẹ̀rẹ̀. A ní gbogbo nǹkan láti ṣe kínní. Àlàáfíà máa wọ̀lú. A máa níjọba tó máa tọ́nà ṣe dáadáa. A máa níjọba tó máa mọ̀ nípa ọ̀rọ̀ nípa ààbò. A máa níjọba tó ṣe pé ó máa mọ̀ nípa pé iná ò gbúdọ̀ lọ, àbí tí iná ò bá lọ, táàbò wà, tọ́nà dáradára wà, kí ló tún kù? Ìdàgbàsókè bẹ̀rẹ̀ ni ẹ̀. Ó ń bọ̀. Kí ni mo dẹ̀ sọ pé ó ń bọ̀? Ire, ìdàgbàsókè ó ń bọ̀. Ilẹ̀ Yorùbá ó ń bọ̀. Ọba ò wù mí jẹ kọ́bọ̀. Dẹ̀ láti ẹ̀ ti wá Òkèlá Ọ̀ràngún, mi sùn bírí fún ọjọ́ 7 lẹ́ẹ̀kan náà kí n tó jọba. Ṣùgbọ́n iṣẹ́ ọba, iṣẹ́ pàtàkì ní iṣẹ́ ọba. Iṣẹ́ àánú ni, iṣẹ́ ìfẹ́ ni, iṣẹ́ ibi tá a ti máa ronú ọ̀la ni. Èní ìlú Òkèlá Ọ̀ràngún àti ọ̀la Òkèlá Ọ̀ràngún, Olúwa gbé sí ọwọ́ mi. Bẹ́ẹ̀ làwọn baba ńlá wa náà ṣe rí. Wọ́n ní ọpọlọ, ṣùgbọ́n àwa ò wá, àwa ò ẹ́ àkàràmásìkì ibi tá a ti ń bọ̀. Mo máa sọ fáwọn èèyàn kí ìdàgbàsókè tó bá wa, nǹkan wa ó láti jọ wá lójú. Ọlọ́run bùkún àwa ìran Yorùbá gan-an, ṣùgbọ́n gbogbo nǹkan tí ò jẹ́ kí a débi tí a fẹ́ dé tàbí ibi tó yẹ ká dé, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọ̀la, ọ̀la, ọ̀la wa máa dáa ju èní lọ. Ó ní mo ń sọ pé a tí mọ nǹkan tí Ọlọ́run ṣe fún àwọn ẹ̀yà wa. Ọlọ́run bùkún fún wa gan-an, ṣùgbọ́n ojú wa ò rí. Ẹ máa wo ayé kò sówó yìí. Àwọn èèyàn tó ń ṣàìsàn wọ́n pọ̀. Àyà mi á já tí n bá ní owó lọ́wọ́, torí tí n bá ti jáde tàbí kí tiẹ̀ tó jáde, àwọn arúgbó mi wà ńbẹ̀. Ẹ̀yà dáadáa ni ẹ̀yà wa. Ẹ má sọ pé àwa èèyàn dúdú náà á dáa, aláàánú. Ṣùgbọ́n ìyà, ìyà, ìyà yẹn ti wá jẹ́ kí ó dàbí ẹni pé wọ́n ti omi àánú ti gbẹ. Mo sọ fún yín, Òkè Láìlá Ọ̀tún, ọmọ ìyá ni wọ́n. Àwọn èèyàn kan á tiẹ̀ sọ fún yín pé Ọ̀tún gan orí mọ̀ pé kí ni ìgbóná náà lẹ́yìn náà. Bóyá nítorí pé a súnmọ́ra wa.
Yorùbá Gidi TV.
Wọ́n máa ti rí àwọn nǹkan yẹn, wọ́n ti mọ̀ pé yes, Ìrágbìjí gan lélẹ́yìí ní tòótọ́.
Ìlú Ìrágbìjí la wà yìí o. Ìrágbìjí olókè méjì takọtabo lórí àgbà.
Lórí ara wọn ni.
Ni wọ́n máa ń sọ ńgbà kan, ṣùgbọ́n nísìnyí wọ́n ní lórí ara wọn ni. Ẹ̀yin náà ẹ wo àwọn òkè wọn. Òkè ìkan lára àwọn òkè yẹn rèé, òkè méjì ni. Òkè méjì. Òkè méjì ni. Àwọn ìlú tó wá mọ́, àwọn ìlú alálàáfíà, àwọn ìlú tó wà peaceful, àwọn ìlú tá a wà yìí.
Láti Àdà, Àdà ní o, Àgbà ní o, Ọ̀rọ̀rúwọ̀, Ìrágbìjí, Ìkìrun, boundary títí dé Ọba Àgùn.
Láti inú ìlú kan bọ́nú ìlú òní mọ̀ kó ti kú nù.
Ẹ ní mọ̀ pé ti kúrò nílùú nísìnyí báyìí àti fẹ́ kúrò ní Ìrágbìjí báyìí bọ́ sí Ìkìrun.
A sì ní mọ̀.
Ẹ sì lè mọ̀. Orí odò yìí ní boundary báyìí. Ẹ ti bọ́ Ìkìrun báyìí.
A ti wọ Ìkìrun báyìí.
Ẹ ti wọ Ìkìrun báyìí.
Just like that. Kò sí signboard tá a fi mọ̀ gan pé ó dáa o.
Wá, wá.
Welcome to kíní kan o.
Ẹ̀rí báyìí, kíní kan àyàn olú hospital Ìkìrun. Ẹ̀rí báyìí náà dẹ̀. Ẹ ti wọ Ìkìrun báyìí.
Ìkìrun bí wọ́n gbé ń kírun. Ìkìrun Àgùnbẹ́. Onílẹ̀ obì. Ṣé ẹ mọ́ kí wọn?
Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì. Ẹrú wọn kì í dèrè, ìwọ̀fà wọn yìí dùn tó ń kúrò.
Ẹrú wọn kì í dèrè, ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ dòtò ń pòrò.
Ìkìrun Àgùnbẹ́ ni wọ́n gba pàlérí, ọmọ ìsún jiná mo rò mú jẹ.
Ìkìrun Àgùnbẹ́ ni wọ́n gba pàlérí.
Yóò gba pàlérí.
Ọmọ iṣu jiná Mo rò mú bọnú.
mo rò mú jẹ.
Àkíkà.
Ọmọ sọ̀rọ̀ àná di bá mi ìkílẹ̀ tó mọ́.
Ah, ìyẹn ò dá o. Ẹ ọ̀tọ̀dẹ̀ ní tá a sọ lánàá náà o. Ọmọ sọ̀rọ̀ àná di bá mi ìkílẹ̀ ò tó mọ́. Oríṣiríṣi òkì. Ọmọ iṣu jiná mo rò mú bọnú. Àwọn máa like iṣu, wọ́n like oúnjẹ.
Òwò sí rẹ̀ rẹ̀ nísàlẹ̀ ẹ̀sán.
Wọ́n gbọ́.
Òwò sí rẹ̀ rẹ̀ nísàlẹ̀
ẹ̀sán. Ẹ̀fí wọ́n máa ń ṣe bí olókòwò ni wọ́n. Òwò sí rẹ̀ rẹ̀ nísàlẹ̀ ẹ̀sán. Ibo ni ẹ̀sán wà? Àbí ìsàn ni?
Bóyá ìsàn, bóyá.
Ìwádìí ó máa débẹ̀ ńjọ́ mi. Òwò sí rẹ̀ rẹ̀ nísàlẹ̀ ẹ̀sán.
Ìkìrun sì ń gbóná lọ́wọ́ báyìí. Ọba tí gómìnà fún wọn, wọn ò fẹ́.
Wọ́n ń jà lórí àwọn òfin ọba.
Right ni wáyà
Ó sì jẹ́ pé ọba ní ẹ̀yìn gómìnà ní sì ń fi ọba jẹ báyìí lẹ́yìn Yorùbá.
Ifá ò mú mọ́.
Ifá ò mú ọba mọ́ lọ́ba tán. Àwọn ará Ìkìrun láwọn ò fọba tó wà lóyè.
Kódà wọ́n láti lọ gbé oògùn sí ẹnu ààfin dì sí oògùn sí wà bẹ́ẹ̀. Wọ́n gbà tí wọ́n kó oògùn sẹ́nu ààfin, tí wọ́n dáná sun ààfin.
Ìlú ò fọba lóyè. Ìbọn kábíyèsí wà báyìí.
Ah, ń bẹ níbi tó ń bẹ nílé rẹ̀ tó jẹ sí. Kódà ìgbà tó jẹ gan-an, ẹ̀yìn abèrè ní gọ́ọ̀mẹ̀ntì sẹkẹ́rìàtì náà ti lọ gbọ́pọ̀ àṣẹ fún un. Tó jẹ́ pé ààfin ló yẹ wọ́n ti wá gbọ́pọ̀ àṣẹ fọba.
Irú kí á nu. Ṣé ẹ ti ṣe interview fọba?
Tí ọba tó tẹ̀ tí wọ́n tẹ̀ fi jẹ.
Ẹ̀yin gẹ́gẹ́ bí oníròyìn.
Àti àtàkàìmọye.
Kí wàá lọ́ba sọ?
Ó lóun lọ́ba náà ló wí.
Sọ̀rọ̀ èrò ọkàn àwọn aráàlú tí inú ń bí.
Ó lóun lọ́ba náà ni, ó láwọn ọ̀tá ìlú ni.
Máa ń gbẹ́bọ tó ń bínú.
Wọ́n sì ń tó bá tó bẹ́ẹ̀ kó wọ ààfin lọ. Bí okó rẹ̀ ò bá ti yọ jáde àtàhán rẹ̀.
Pé bó kó ọba àtàwọn ọba ọba yọ jáde. Ṣé ọba ò sì wá, ọba ò wá fẹ́ báyìí?
Àmì ń bẹ títí dì sí i. Ọba bú ẹja lọ kẹ̀kẹ́ ìyá.
Títí pa gbọ́n.
Mọ ìgbọ́n.
Ṣé tá a bá ń bọ̀ àfi ká yà bẹ̀ wò?
Tí ọba pẹ́ wa, àgádágodo ńlá ní bẹ lẹ́nu ààfin báyìí.
Àgádágodo gbàǹgbà lẹ́nu ààfin ìlú. A nílò láti tún dọ́dọ̀ kábíyèsí yìí o. Kábí baba léèrè ìyà táwọn kọ sí èrò ọkàn àwọn aráàlú.
Ṣé Akìrun tí wọ́n fi jẹ?
Akìrun tìlú Ìkìrun yìí.
Ṣé wàá lè rí ni? Ẹ lè rí ìbọ̀rọ̀ ni.
Ká dá wa lóhùn. Ó lè mọ́ra ààyè.
Ibi táwọn àjọ fi ń bínú ẹ̀ náà bí ọmọ one chance ni. Táwọn ọmọ wọ́kíwọ́kí ni bí ọba àwò.
A mọ̀ gbé fídíò, a máa ń ṣe fídíò.
Ọba tí ń lo yẹtí.
Ah, irọ́ ni o.
Ń lo yẹtí.
Kábíyèsí ń lo yaríǹgì.
Tó ṣe tattoo sí gbogbo ara.
Kábíyèsí ń lo yaríǹgì.
Kábíyèsí tó ṣe tattoo.
Ní ọba tó fi jẹ ọba Ìkìrun yìí.
Ọmọ tán ni.
Tí gómìnà fi jẹ.
Bí gómìnà mi ṣe dé báyìí ó ní.
Abájọ tí gómìnà Adeleke fi sọ̀rọ̀.
Gbogbo wọn kan kálukú gbalé rẹ̀ jókòó ni wọ́n mọ̀ pé àwọn lọ́ba o.
Nbọ wa la wá sọ àṣà kí á ní sọ àṣà dà yìí o.
Àti kó ń kírun báyìí o.
Àti kó ń kírun báyìí.
Wà lọ́ba àgùn.
Ọba àgùn rèé.
Ẹ bá ń pè sí gbogbo wọn kò sí kò já mọ́ra wọn lọ ni. Ìlú ọba àgùn rèé, ibi tí wọ́n ti ń jẹ ọba oògùn.
Ọba oògùn, wọ́n lo oògùn lu yìí náà. Ọba oògùn ni wọ́n pè títí tó dọba àgùn. Ah, wọ́n máa ní oògùn. Wọ́n máa ní oògùn.
Ìgbà tí governor ń yọba, kí lẹ expect? Ẹ wá ní kó má lo earring.
Ẹ lọ earring.
Sọ ẹlò bẹ́ẹ̀ tí àwọn safety mọ́ wọn sálẹ̀ bẹ́ẹ̀ wọ́n jẹ́ sì mú nù.
Kí kábíyèsí ìlú kó máa lo yaríìnì. Ìyẹn tún burú o. Àṣà mi ò wá máa ṣàlù tí òun ń gbé ga o. Bóyá ṣá ìlú Amẹ́ríkà sí ni.
Nígbà tó yẹ pé àwọn tí wọ́n wà nípò adarí gan.
Ìyẹn gan kì í ṣe àṣà l'Amẹ́ríkà. Ìṣesí àwọn ọmọ gànfẹ́ ni àwọn ẹlẹ́wọ̀n ni kí wọ́n máa wọ ṣòkòtò síbàdí, Fi yẹrí sétí, àwọn ẹlẹ́wọ̀n wọn ní í ṣe bẹ́ẹ̀.
Àwọn ọmọ gànfẹ́. Sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí. Nísìnyí báyìí, àkíyèsí ni pé àwọn tí wọ́n jẹ́ adarí ìlú láwọn orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ nípa èyí gan-an, àwọn adarí ìlú ń bẹ̀, wọ́n máa ń wọṣọ dáadáa. Mi ò rí ibi tí àwọn ààrẹ wọn tó ti lo yẹríǹgì rí o.
Ẹ lọ́rẹ̀ẹ́.
Àbí ilé aṣòfin wọn á lo yẹríǹgì sétí.
Bóò ni?
À ń bọ̀ sí ọba.
Sẹ́mi gan ní bó mo ti rí.
ọba Yorùbá. Cash.
Ah, kò sówó bó ló wà.
Cash yóò ní cash.
Ẹni yẹn ò sí Nàìjíríà ni.
Ok, èmi mo ń lọ sí òkè là báyìí. Ẹ.
A tún ti wọnú ìlú rèé o. Èrè alálùbọ́sà jẹ́ mọ́kì ẹ̀.
Mi ò mọ̀jú bá ń lọ.
Ìkẹ́ èrè alálùbọ́sà yẹn lèmi náà mọ̀, mi ò mọ̀jú. Mi ò mọ̀jú bẹ́ẹ̀ làwọn.
Ìlú Èkó òṣèlú SM Afọlábí.
Ìlú SM Afọlábí, òkè.
Bàbá olóògbé SM Afọlábí.
Ọ̀ràn rèé o.
Ìlú tán ti bí rèé. Gbẹ̀yìn tẹ́ bá ń gbọ́ SM Afọlábí, tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ sì gbọ́ abẹ́ gbọ́tàn rẹ̀ rí, ìlú abínibí rẹ̀ rèé o. Torí ìjọ́ tẹ́ bá tún lọ Ẹ̀sà Òkè, tẹ́ lọ fi ìlú Bọ́lá Ìgè hàn. Ìjọ́ tẹ́ bá lọ Kẹ́ni, tẹ́ dé lu Awólọ́wọ̀. Ìlú Ìrèrè níbi tán ti bí bàbá wa SM Afọlábí, èkó òṣèlú tó jẹ́ mínísítà fọ́rọ̀ abẹ́lé láyé ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, tó di pé bàbá gbọ̀run lọ.
Ọ̀run rẹ̀ rẹ̀ o, ọ̀run rẹ̀ rẹ̀.
Ìlú yìí ní ilé ẹ̀kọ́ gbogbo ń ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun.
Yeah, Ọ̀ṣun State Polytechnic.
Polytechnic inú ìlú ìlọ́kalẹ̀ sí.
Ìrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ pólì Ìrè náà.
Náà ti di gbajúgbajà káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Lára wọn ní ìlú mọ̀ọ́ká Tóyìn Abraham.
Tóyìn Abraham tó ń ṣe fíìmù.
Tó ń ṣe fíìmù. Ìlú Ìrè yìí ló ti lọ sí skul. Àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a lè máa dárúkọ tán.
Ọwọ́ ọ̀tún báyìí ní skul yẹn wà. Ibi làwọn náà máa gbà lọ ń gbà wà ní kọ́lẹ́jì Ìlá, NC Ìlá.
Nígbà tó wà ní Ìlá.
Ní tó lọ fáìtì.
Ibi tí Ifá fi ìmọ̀ tì sí.
Táwọn wọ́n ṣe pé náà nù. Ifá fit. Ọpẹ́lọpẹ́ skul yẹn lára wọn.
Ṣé fásitì? Ṣé OAU?
No, ìlú Ìrè gan mo ń sọ.
Ok.
Ọpẹ́lọpẹ́ pólì.
Lára rẹ ni o, bí ò bá sí pólì ń bí.
Kò sọ̀rọ̀ ajé bí ó bá sí pólì o.
Sí nǹkan kan.
Ní gbogbo ẹ̀ṣẹ̀ ló ṣe lójú báyìí, ó ṣe yéreyére. Ìyá gbogbo ẹ̀ ṣe yéreyére. Ọlọ́tí ń tọ́ tí tó ní kóòkì ń ta kóòkì. Ìní ẹ̀ máa ń jẹ́ kí ìlú dùn rí tí business bá ń ṣe dáadáa.
Wọ́n flourish.
Ọlọ́jà ń ta, gbogbo ẹ̀ ń ṣe. Ìlú mi ò ní báńkì.
Ọjọ́ kan náà wá sí báǹkì méjèèjì yìí.
Ṣèbá ìdáná sun.
Ọ̀ dáná sun, wọ́n bá dáná sun ẹ̀gbọ́n àmọ́ tí fẹ́ sàn.
Ẹ̀ kí náà sì sí.
Táwọn olè wá rob bẹ́ẹ̀. Access àti UBA.
Kó tó di pé wàhálà wọn lówó dé ìdé ni o.
Ọlọ́pàá méjì náà pa, mẹ́ta náà pa ńjọ́ náà. Gbogbo káàsì tí mẹ́lẹ̀ náà kó lọ.
Ọdún wo?
Ọjọ́ náà 2021.
2021. Ó dàbí mo máa ń gbọ́, ó dàbí mo àwọn ti pẹ́. Ó dàbí mo gbọ́ ìròyìn yẹn. Abẹ́rẹ́ ọjà àwọn bó ṣe kún. Ó kún kẹ́kẹ́. Wọ́n ti gbà náà lọ́hùn. Mo ti wá sínú ìlú yẹn rí.
Ọ̀nà pólì rèé.
Tí mò ń gun machine ní Jincheng. Ṣé ẹ bá Jincheng yẹn gan lọ́wọ́ mi ṣá?
Rárá o.
Ah, ẹ bá ẹ fọkàn sí ni. Nígbà mo wọ OAU ní part one.
Ok, tó máa Pé wá bí ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ́n alakoto máa wí. Nígbà òyà lójú àǹtí mi pé ah, nínú ibi tó dáa báyìí.
Ọ̀rẹ́ mi alákòó ọmọ dákoto lórí.
Wọ́n á dérú akoto ránà dán eléyìí àti machine tó ti jẹ tán yìí. Wọ́n bá gbé fún Tóbi. Gbé fún wá gbé machine yẹn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ pé ìwọ gba machine mọ́ ẹ̀gùn. Mi ò wá gbé fún directly. Machine yẹn bàjẹ́ síbi police station Mọdákẹ́kẹ́. Màá ní ó dà, tó bá ti ṣe tán o lọ gbé machine yẹn o. Èmi ò ṣàlàyé fún un. Mọ̀lọ́kàn mi èmi gbé fún ni kókò mọ́ ọ. Lòun bá kàn ti machine síbi kan tiẹ̀. Bá bá tiẹ̀ lọ. Wá dọjọ́ tí mo ló lọ. Wọ́n á sọ pé ó yá o, wá gbowó wá lọ tún machine ṣe. Ló bá wa machine tì.
Ok, àwọn oníyàwó torí ìnáwó ọ̀la.
Ẹ̀yìn ìyàwó ni ọmọ ẹni torí election ọ̀la. Ẹ̀bùn ìgbéyàwó mi.
Irú àwọn ìyàwó eléyìí ní ìsìn báyìí. Wọ́n bá tiẹ̀ wá jà tán láwọn ó divorce ara wọn ní kóòtù. Ó sì fìyà.
Kí ló dé?
Torí pé ọjọ́ iṣẹ́ ni wọ́n so wọ́n pọ̀. Bọ̀ ìyàwó tẹ́ so pọ̀ lọ́jọ́ ìsinmi tí ìjọba ó lọ mọ́ tú kan ká lọ́jọ́ iṣẹ́, òkú ni o. Ilé o, ilé o ni o.
Ilé ló lọ tààrà, màmá rèlé o, ilé ló lọ tààrà, pé bàbá rèlé o, ilé ló lọ tààrà, égbè. Ah, Ìlá Ọ̀ràngún. Mo ti rin ọ̀nà yìí ti pẹ́. Òkòtò jìndò kan wà níbí.
Ẹbí yóò dáná rí lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ah, ìlú wo la wà yìí ná?
Ẹ̀rípa.
Ẹ̀rípa. Ẹ̀rípa rèé o. Sókè Ẹ̀rípa náà nu. Ọmọ bàbá lẹ́rìípa ò mú wá dúpẹ́. Èmi kò ní gbàgbé yín, ẹ ṣeun.
Ẹ̀rípa ẹ̀rí.
Àwọn gbọ́nsẹ̀ gírìṣù. Èmi kò ní gbàgbé yín, ẹ ṣeun. Gbóyèga Làwálì mi. Ọlálọ́mí mi àmọ̀lé. Kọ́mọláfẹ́ràn ọlá ìyá mi ń ká. Ra lẹ́nu rẹ̀ sọ mí o. Àmọ́ gbádùn ní ti ẹ̀wòrán lọ́la.
Àwa ti dàbí tán báyìí, àti mú ọ̀tán wọ̀ ni.
Ọ̀tán ayé gbajú. Ọ̀nà náà fírì débi pé ọkọ̀ kan máa bẹ́ lọ ni. Kọ́ kálukú lọ, kálukú ọba tiẹ̀ lọ. Lecturer mi kan sì ti sọ fún mi pé tí n bá fẹ́ wá sílà, kí n bá wọn ra àdìrẹ bọ̀ látàbí òkúta. Mi ò mọ̀ pé bí ó ti yá rèé o.
Tó sì sọ fún gbogbo wa.
Mo sì ti ṣe ẹ, mo ti wá promise pé kò sí wàhálà. Promise a debt kí n kò.
Ǹjẹ́ ọba tó rà náà lọ tó wà ní.
Ọlọ́run kò dá kí wọ́n promise o, nǹkan burúkú ni o. Àbí wọ́n dà ní. Ìbẹ́ rí mu.
Ó lè rí ta, ìtajà ò lè rí inú ilé.
Ṣé wàá rí mu?
Ọba.
Ayé wáyé dà yẹn. Atẹ́gùn ọ̀tá sì borí atẹ́gùn olè. Káwọn sójà ti káwọn sójà ti.
Wọ́n wà ìdọ̀, wọ́n wà ìdọ̀. Ìyẹn gan ló bí wọ́n nújú. Ọba dọ̀dọ̀ wọn gan wọ́n wà ìdá.
Màá wáyé dà ní tí wọ́n ti lọ́dọ̀ wọn.
Àwọn àti road safety. Lo bẹ́ẹ̀tì rẹ̀. Ìwọ ni mo lò wá bí.
Kò ní ìdìmọ̀. Ó ti da, ẹ lè fà wálé.
Mú kámẹ́rà wọn.
Ẹ stop.
Kámẹ́rà.
Ẹ drop ẹ bẹ́ẹ̀. Ẹ kàn á gbé sítan yín. Adéjàre.
Nígbà tó bá tà tí kálukú wa náà bá surface lókè, wá sì mọ connect yẹn.
Gbogbo tí ń jẹ́ tó lọ. Rà dókè o. Àwọn olóṣèlú rèé o.
House of Assembly wọn ṣe bí kò sí ọ̀dọ̀ àdúgbò wọn náà wà sá, torí kò sí campaign lẹ́nìí. Nǹkan ṣe báyìí ní ìta bá cover rẹ̀ báyìí, tẹ́nìyẹn bá wọlé lọ́la báyìí, ó tó nǹkan tí kóòtù ó fi yọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti go against the electoral law.
Ìlànà bíbá.
Ìlàrè o, Ìlá Ọ̀ràngún Ògbóyè. Mi ò fẹ́ràn tí ọ̀nà òkè láyẹ̀ mọ́ o. Ṣé Straight náà ni.
Straight ni.
A kọjá àfin.
Ẹ bá wọn àmọ́ lọ́nà school yìí ni a kọjá school yìí.
Ok, a máa kọjá college.
Àwa bí olóúnjẹ o.
Ebi ń pè mí náà.
Tí ń wíìkì.
Èmi gan ẹ pé mo voice out ẹ torí pé ọ̀hún pé mi sì ti dàgbà, mi ò lágbára bíi ti yín mọ́.
Bí ti gbà yẹn mọ́. Torí ebi pa yín bẹ́ẹ̀ ń gbà yẹn náà. Èmi wá lè bí ipa báyìí ní ìsìn, ebi sábà pa mí.
State tèmi wà ń gbà yẹn ni wọ́n wà ní ìsìn báyìí.
Ebi sábà.
Wọn gbogbo agbára tí mo ní tí mo fi ń dóbò ńgbà náà, ìwọ̀nba mo máa ń dóbò wọn ní ìsìn. Nígbà tí ṣe pé kódà bó ṣe láìfù gan wá fi rẹ́rìn náà ni.
Ṣé àwọn pé ńgbà yẹn èmi ìbá yàn sùn.
Kò sì wọ́ náà sì mọ̀ pé èmi ò lè fi ṣe é.
Mo máa ń rò gan pé Ọlọ́run, èmi tí mi ìbá yàn sùn ní ìsìn báyìí, táìmù tó bá dásìkò Ọlọ́run sáà máa ró mi lágbára o. Ah, gbogbo tó wà ní ọpọlọ mi gbà yẹn ni pé kí n sáà paasi, kó wù kí n sáà méèkì ẹ̀ láyé. Kọ́nà sáà là.
Èmi ti mọ̀ pé Èmi ti mọ̀ pé kàkà kọ́nà kan ó dí, èmi ò sì tún là.
Iṣẹ́ ni bí aláàbí ṣe.
Tọ́lọ́run bá dẹ̀ ti fẹ́ ṣe nǹkan fún yàn, gbogbo ẹni tí ó fi jẹ́ kí nǹkan yẹn rọ̀ lọ́rùn ní òkò tì. Ìgbà tó bá rán Jésù, ó kó gbogbo wọ làwọn. Ó mọ̀ pé Pọ́ọ̀lù gangan bíi Boko Haram Nàìjíríà sí mọ̀ ní Sọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó wá rí i pé mo fẹ́ lò ṣẹ́, ó dẹ̀ sì kí ni.
Bí Ṣèkàráù.
Ẹ̀hẹ́n, bí Ṣèkáù.
Ṣèkáù.
Bí Ṣèkáù.
Ṣèkáù.
Ó dẹ̀ mú, ó dẹ̀ fọwọ́ tọ́
Ẹ bá pè ní ṣèkàrà ò náà ó dà.
Ṣèkàrà ò.
Ṣèkàṣèkà náà ni.
Ṣèkàràù gómìnà Kano State ni o.
Èèyàn gidi mi ń jẹ́ Èèyàn gidi mi ń jẹ́.
Ok.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Ṣèkàràù. So ó dẹ̀ fọwọ́ tọ́ ọkàn Ṣèkáù Sọ́ọ̀lù tó fi wá bá Jésù ṣiṣẹ́.
Ọjà àlárè o. Ọjà Ìlá Ọ̀ràngún.
Láwọn kan ọmọ ògbóyè ọmọ aládé ṣẹṣẹ fún ìlàládé wà kówóradé rí.
Ìlàládé wà àkówóradé rí. Ààfin kábíyèsí rè o. Lápá left mi yìí o. Jẹ́ wind down. Ọ̀sẹ̀ ní tá a bá ń padà bọ̀.
Ẹ ti kọjá, ẹ bá ń padà bọ̀.
Dábàá lè sùn lónìí.
Màá fi ilé tí mo gbé. Ah, jàgàjàgàjàgàjàgàjàgàjàgà o. Mo ti kọ́kọ́ gbélé kan mẹ́wọ̀n.
Ẹ bá wọn ìlọ.
Tán ṣe bẹ́rì sí yàrá.
Bẹ́ẹ̀rì sí yàrá.
Ẹ wọ́n sì yàn sínú yàrá tá à ń sùn.
Eléégún làwọn tó nílé.
Àwọn yẹn ò ní wọn nírètí pé àwọn ò fi lé rẹ́ǹtì. Nílùú tiwa náà lẹ́kìtì, mo sì rántí gbogbo àwọn bàbá bàbá wa, bàbá ìyá wa, inú ilé la sin wọ́n sí. Àárín ẹ̀dẹ̀ báyìí, mo sì rántí dáadáa ló la sin wọ́n sí.
Màá fi ilé tí mo gbé tí ilé yẹn bá ṣì wà ń bẹ̀.
Ṣé wọ́n wò ní pẹ̀tẹ́sì kan tó wà nísàlẹ̀?
Nígbà mo kúrò níbi tán sì yàn sí òun ni mo wá kó sí ilé ìgbésẹ̀.
Ọ̀nà tó wá bí
Ah, ọmọ tí Ṣọlá bá gbọ́ pé mo wá lù yìí.
Ẹ̀ṣọ́lá bẹ́ẹ̀ ni.
Ah, Ṣọlá mi, Ṣọlá mi tí bá kò lọ́dọ̀ kábíyèsí ni màá tó pè.
Ọ̀rẹ́ rẹ pàtàkì pàtàkì. Ọmọ rẹ̀ náà ò ti fẹ́ máa lọ ilé ọkọ báyìí.
Òun náà ti kọ́lé sí báyìí. Ti kọ́lé sí báyìí. Mo rántí ìgbà náà lọ́nà tó fún ọmọ òun lóyún. Ilé mi, ilé tí mo gbé kan ó wà ní ìkànnù, ó dà kún rèé. Ó ga o, ó ga o, ó ga o, ó ga o, ó ga o. Ó dòwe pé kò sáyè, kò sí time. Ah, àmọ̀lá jẹun.
Àti ìdèbí ilé oúnjẹ tí mo wà níbẹ̀ yẹn, Ọlọ́run bá jẹ́ wá gba transfer.
Mi ò tí ì rántí ilé yẹn gan mọ́.
Láti fẹ́ yí kọ́nà yẹn láàkàn.
Ó wàhálà, mo ṣe rántí pàtí ìjẹun lé ní ní ṣá.
Mi jẹ́ òpá bẹ́yìn jẹ búrẹ́dì, bí àbúrò ní jẹ búrẹ́dì, pápó ní ilẹ̀ jẹ búrẹ́dì.
Irọ́, ìrònú wípé aṣẹ̀fẹ́ jóúnjẹ ọ̀sán ló wà lọ́kàn mi ṣá.
Mi ò pa àti jẹun.
Wọ́n lọ ọ̀nà ilé ìjọba wa.
Wọ́n rìn náà mi ò bí páyì.
Ìjọba wa lọ left báyìí máa wúrà rẹ̀.
Left ṣáyà báyìí.
Ara àyà títí náà ní ibẹ̀ sáì ibẹ̀ lápá kù sí.
Tó bá le tán, ṣé bí wọ́n sí náà lídé?
Mi ò wáyé o, mi ò wá o.
Tó bá le tán, màálé àwa jẹ́ nínú campus.
Ọ̀yẹ́ wà lé ní.
A lè rí òótọ́ dẹ̀ ní àwọn kan wọnú campus láwọn nínú àwọn ṣé jẹ ráìsì àwọn.
Ẹ̀ǹ tẹ́yìn náà wá ti máa jẹ́.
Ráìsì ṣé gbowó ẹ̀.
Ṣẹ́yìn náà máa jẹ́.
Kí ló tiẹ̀ mọ̀? Tá a bá débẹ̀ náà ṣá.
Ṣáàtì ìgbà transfer.
Àdán. Tá a bá ti wá.
Police College.
Òkè wà wájú. So tá a bá ti sọ̀kalẹ̀ kúrò ńlá báyìí, òkè ìlà lókùúta dẹ̀ máa gùn. Ah, ah. Sí rodo. Sí rodo. Pé ah, omi ẹ̀rọ tó fà ńgbà yẹn. Ká má dẹ̀ parọ́, a máa ń pọn omi ẹ̀rọ ńgbà yẹn lóòótọ́, àmọ́ bí ó sì ń yọ di ìsìn o.
Police College lélẹ̀.
Okay, Police College rèé nílùú Ìlá Ọ̀ràngún, Police Mobile Force. Àwọn ènìyàn máa ń jó wá gbòòrò náà gbà mí nídàjí láti máa gbáriwo ho so ho so so ho so so ho tí wọ́n á pọ̀.
Ọ̀nà yẹn dá ọdún, but it has many, many corners.
Ọkọ̀ ẹ̀yìn kọ́fù kọ́fù kọ́fù.
And tó dẹ̀ fà ojú pé there are lots of valleys here and there. So wọ́n wá ń try láti dodge Àwọn valleys yẹn.
àwọn òkè yẹn.
Láti ṣọ̀nà.
Àwọn akọrin tán tẹ bá ń gbọ́ tán kọrin tán pé òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi o.
Yẹn káwo inú ọ̀gbun kí ni bẹ nídìí rẹ̀ yìí. So àwọn exploration yẹn, kí ẹ máa explore àwọn adventurous yẹn, ìyẹn tí mo máa ń ṣe nìyẹn. That is why tó jẹ́ pé
Ẹ̀yin lẹ́sìn ti dàgbà yá yìí.
Ẹ ìgbà tí mo dàgbà náà níṣẹ́ yẹn tó tẹ̀lé sí í ṣe sórí ìgbà tí mo wà ní bí ọ̀dọ́ téèyàn ń tọ́ mọ a lè ṣe.
Gbogbo àwọn bend bend yìí fine gan ni.
Because one thing is this, kọ́ ẹ́ nígbà tí mo ṣe láwọn ọmọ tí ń fún mi lọ́rùn gbowó school nísìnyí.
Àlàyé, ìwọ ló bọ̀ lẹ̀.
Mọ́tò gbèjì. Eléyìí ti kúrò lẹ́sẹ̀ gbèjì.
Ìwọ ló bọ̀ lẹ̀ náà.
So ní ìgbà tá à ń dààmú bá ṣe rówó jẹun, bá ṣe rówó tọmọ, ẹ lè ní wá síbì kan báyìí fọjọ́ kan, ọjọ́ 2, yóò ní mi lára because I will be looking for a means to survive for that day. So ibi tó ti wá rọ̀ mí lọ́rùn nìyẹn pé láwọn ọmọ kéékèèké lọ́wọ́ mọ́.
Ẹ ò kéré àwa àti bùkátà ò tí ì fẹ́jú kẹ̀kẹ́.
Èmi àti yín ti fẹ́ padà sí kan báyìí.
Mi ò ronú school, mi ò ronú gbogbo owó tí mo ní, mo lè dédé kó kí n fi repo sí mọ́tò, kí ló kàn mí?
So nísìnyí báyìí, ìgbà tèmi náà, èmi náà ò lọ́mọ kan tí ó sọ pé dandan àgbà tí mi lásán tàmí fẹ́ ṣe wáyé kí ẹ dákun, kí ló kù, ìrònú kí wá ló kù, ó ti ń dín kù. So that is just ló fi jẹ́ pé àsìkò yìí náà lèèyàn lè ṣe. Most of àwọn nǹkan tí mo ní nílẹ̀ táwọn èèyàn sọ pé, "Ah, ẹ lọ ṣèwé, ẹ lọ ṣe gbá kan," mo pé kò tí ì wúlò lásìkò yẹn. Òjò ti rọ̀ dáadé bí ṣá.
Òjò ti rọ̀. Má jìnnà sí
A lè rí tán dáadáa.
Ẹja máa ń délé lọ.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi Olúwa. Bálí kan tó lọ. Òkè wẹ́wẹ́, Òkè láì lágbára o. Wọ́n yẹ kí wàá ní láti Wọ́n yẹ kí wàá ní láti bọ́ọ̀lì báyìí ni.
Kíní kan lọ́nà. Bí mi sọ fún wọn sọ pé kíní ibi tí ìṣe pé mi ò kì í rìn, ibi bí mo máa ń gbà lọ ìlú mi ti máa lọ Èkìtì.
Ọ̀nà Èkìtì náà tún ni.
Ọ̀ọ̀. Iwájú táwọn yẹn ọ̀rà láàdé, tábà ti kúrò lọ́ra láàbọ̀ sí ọ̀tún Èkìtì, láàbọ̀ sí ọ̀sán Èkìtì. Àwọn kò lọ sán Èkìtì, àbọ̀ sí Ìró, Ìró Èkìtì, lẹ́yìn Ìró àbọ̀ sí Ìrà, lẹ́yìn Ìrà àbọ̀ sí Ọ̀tún. Òkè látà ń lọ ya lè gbàbẹ̀já sí Kóró Èkìtì nílùú ẹ nítòsí ìlú Ayéfẹ́lẹ́. Kóró Èkìtì, bàbá kò ní kóró àbọ̀ sí Kòtì Èkìtì nílùú Ayéfẹ́lẹ́.
Ẹ̀hẹ́n, mo ń sọ lẹ́ẹ̀kan pé òkè pọ̀ ní Èkìtì. Wàá sọ pé gbogbo ẹ̀ tẹ́ lọ yìí.
Kódà ilẹ̀ ọlọ́ràá.
Ilé ọlọ́ra ni o. Ẹ̀rí, ilé ọlọ́ra gbáà ní bíbáyìí. Ilé ọlọ́ra gbáà. Gbogbo ibi tán dáná fún ló ti ń sùn. Bóyá òjò rẹ̀ ti ń rọ̀ dáadáa lọ́sùn.
Ah, at least òjò tó ti rọ̀ lóṣù.
Ó ṣe pàtàkì jù ní iṣẹ́. Tí ìbáyé pé èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń fún rẹ̀ ń brain. Nígbà tí èèyàn bá ń jáde.
Gbé signpost yẹn.
Àwọn tó bá wá láti, àwa tá a wá láti irú agbègbè yìí, àwọn tẹ àti mọ́ tẹpámọ́ṣẹ́ jù. So ẹ̀kọ́ tí àwọn fi kọ́ra èèyàn létà ni pé wá o, ó dáa láti ṣiṣẹ́ o, ṣùgbọ́n máa ro because wọ́n fi ìrònú owó wọn yìí fi kọ́ wa.
Fi sí wa lọ́kàn.
Ní irọ́.
Àwọn ò lépa owó rárá.
Irọ́ o, ṣàtẹpámọ́ṣẹ́ wọ ọmọlúàbí. So àwa láṣẹ wàá rò pé òkè.
Pé téèyàn bá ń ṣiṣẹ́.
Èèyàn gbọ́dọ̀ lówó náà.
Lówó ń di ẹ̀.
Ah. Pé àwọn ọ̀nà wo la tún lè gbà tó máa mú ọpọlọ dání tí ó sì jẹ́ ọ̀nà òótọ́? That is why tó fi jẹ́ pé ọ̀pọ̀ nǹkan míì tá a lè sọ dowó ńgbà míì tó sì jẹ́ ìrànlọ́wọ́, àìronú pé ká gbowó lórí ẹ̀, ìrònú pé ah, àánú ẹni yẹn ti ń ṣe ọ́ kíákíá, Jẹ́ ìrànlọ́wọ́.
Ẹni yẹn lọ́wọ́. Àmọ́ iye jingle tá a ṣe tí wọ́n á ṣe lọ́fẹ̀ẹ́. Ṣé n tó gbowó jingle tó wá bẹ̀ mí tí mo ṣe fún lọ́fẹ̀ẹ́ tó ń sì lọ gbowó lọ́wọ́ customer.
Ẹ wò yẹn.
Àmọ́ iye irú ẹ̀.
Yá, jẹ́ kí n help ẹni.
Àtàwọn iye MC.
Jẹ́ kí n help ẹni ní gbogbo. Wàá kọ́ láwọn kan ní jẹ́ kí n help ẹni tí wọ́n ń sọ yẹn.
Làwọn sọ gbowó tán fi ń déyàn.
Wọ́n ṣe wá báwọ̀ tán pé ẹ jọ tí oníyẹn kan wọ́n ti rí i pé wọ́n simple. Wọ́n máa gbowó ni. Orúkọ àwọn bàbá tí mò ń interview yẹn, mo ti ń sọ fún pé wà á máa fi kíní ẹ̀ make owó. Anybody bá ti pè ẹ́, ó ní iye dọ́là tó máa san kó o tó lè release phone number ẹni bàbá yẹn fún wọn. Wọn lè kí ni. Bí wọ́n sáfẹ́ mi lẹ̀. Bàyí ṣe pé bàbá ṣiṣẹ́ àjò fún yàn kan pé mo fẹ́ gbà ní owó wọn. Ẹ̀yà wọn ṣe. Ọlọ́run lọ́ba tí pínre. Ìfẹ́ owó lànìjú yẹn náà ló dẹ̀ ti bà nǹkan jẹ́. Wàá ṣàánú mọ́. Kò sí àánú mọ́ lójú àwọn èèyàn. Èwo ńlá la fẹ́ ṣe? Àwọn kan ní àwọn ní problem mi lọ́dọ̀ wọn yẹn. Ṣebí nínú ògùn ojú àwọn kan náà ti ń tọwọ́ bàpò owó àánú nìyẹn títí ń sá lọ nílùú wa ń bí. Àìmọ̀ èèyàn tó lówó lọ́wọ́ ní Nàìjíríà.
Ló kàn wọ́n pẹ̀lú
Tán bá gbọ́n àti ẹni dáhùn, wọn lè dá yín lóhùn.
Ló kàn wọ́n pẹ̀lú ẹnìkan mú mi.
Àwọn èèyàn tó jẹ́ pé àánú àtọkànwá àtinúwá. Kí ni ẹ ti ó ti ń kó lu yìí o, Yorùbá ló lè láàánú jù o. Ìran Yorùbá ló láàánú jù nígbà kan. Yóò làwọn ìwò tó lélẹ̀. Ok.
Mo ti ń wò tẹ́lẹ̀ pé
Kẹ́ẹ̀gì àbí kí ni?
Kí ni kẹ́ẹ̀gì omi wọn fi ń ṣe ẹ̀kọ́ ẹ̀yìn ni.
Àwọn babaláwo, àwọn nígbà wọn fi ń ràn yẹn lọ́wọ́ ńgbà kan sí business náà dẹ̀ fi ń ṣe ọ́. Ká ní wọ́n tún fi ṣe business ìwà tó dáa.
Wòlíì, babaláwo, àáfà. Àwọn kan tó fi ń lu jìbìtì. Ọlọ́run gbà wá. Okay, ẹ ti ń translate. Tó ti dọ́wọ́ yín. Ok, ọ̀hún láti ṣẹ̀ṣẹ̀ rí. Pépà lẹ́yìn ń lò, mo ti gbàgbé. Ah, láyé paperless. Kaṣú rẹ̀ rẹpẹtẹ yìí. Kó kaṣú.
N ti ń gbọ́ ta sánsán ẹ̀. Vegetations.
Ah, oko gangan rèé o.
Honestly.
Báwọn oko, ah, wo kaṣú ní rárẹ̀ ńlẹ̀ yìí, Ọlọ́run o. Kò rí èèyàn mú.
Ní bóun ló ohun tún nìyẹn rẹ̀.
Ló so jìgbìnì.
Bóun kọ́ lélẹ̀. Kaṣú náà ni.
Kaṣú náà ni. Kaṣú náà eléyìí.
Kaṣú náà.
Ah, àwọn èso eléyìí ò kò dàbí tán yẹn.
Mo sì wọn bá wọn. Wọn ò gbọ́dọ̀ jí ká.
Ẹ̀ẹ́n. Tá a bá ń lọ kálá ń fẹsẹ̀ rìn lọ tá a wá já tá a mú.
Ẹ bá tọrọ rẹ̀. Ẹ bá tọrọ rẹ̀, tẹ́ bá jà, tẹ́ ẹ mú ẹ lè mú nǹkan mi mọ́.
Bẹ́ẹ̀ ń tẹ̀yìn Yorùbá rí.
Bó ṣe so jẹ̀gbẹ̀rẹ̀ tí ò sẹ́ni tó jà ń bá wọn, wọ́n sọ nìyẹn.
Ẹ̀mí ni torí pé ó jẹ́ inú igbó ni o.
Irọ́ ni. Ṣé inú igbó sẹ́yìn ò mọ kọjá ń bẹ̀? Sáwọn ọmọ bíi tí ò mọ kọjá lọ lọ.
Mélòó la fẹ́ mu? Àwọn náà ní tiwọn náà.
Ọ̀kánjú àmọ́ kò ní nǹkan. Bàbá àwọn ọ̀kánjú àga ní jáde.
Wẹ́ẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ́.
Mo ní kí n kọ́kọ́ save ilé yẹn náà, bàbá tí yẹn ti ń correct.
Okay.
Màá lò tán yán yán. Máa wò jù ẹ fàmọ́ra.
Bọ̀ ṣé drone lè ṣiṣẹ́ ní òjò ṣá?
Irọ́ o.
Ṣé drone?
Bá a ṣe ránṣẹ́ òun tó ti dé tó bá lọ tó ń bá lọ síwájú wa tó dénú òjò.
But
Á yà pé padà pé aláyé.
Máa bọ̀ nílé o. Ìwọ lè máa mójo àmọ́ o.
Then number two ni pé kò sí bẹ́ẹ̀ ṣe.
Odò ìjìn o.
Ẹ.
Ok, kò jìn.
Kò sí bó ṣe lọ ṣáájú yín náà.
Ó jìnnà, ó jìnnà.
Ṣebí títì náà ni ó máa trace.
A máa rán
No, a máa rán wọgbó lọ gbẹ.
Títì kọ. Yóò ti rìn jìnnà.
Àwọn jìnnà ń tiẹ̀.
Ẹni kámẹ́rà ẹnìkan ẹfẹ́ ni ẹnìkan dẹ̀ lọ́wọ́n fẹ́ bá mi ra kámẹ́rà yẹn.
Ṣé
Òun ló make sense jù fún bá a ṣe ń lọ yìí.
GoPro àbí surveillance?
Surveillance. Bàbá yẹn gan dẹ̀ pè mí bóyá jẹ taṣá. Mi ò ráyè bá wọn sọ̀rọ̀.
Òkè lára wọ̀ yìí o.
Mo lẹ sọ́kọ̀ àwẹ̀.
Òkè ńlá.
Òkè ìlà ọ̀run òkè ìlà wọ̀ yìí.
Sùn.
Wọ́n fi tún sún sí this week nìyẹn láti bí oṣù 4 sẹ́yìn náà sún. Wọ́n fi tún This week tún sí ọ̀yẹ́ yìí tún sún sí náà bá tún sún election sí ọ̀yẹ́ tí.
Mú àwọn ìhà.
Bí wọ́n ṣe yá ṣe nǹkan wọn lónìí náà dípò ọ̀la.
Ìyá sí ìwé kẹ̀kẹ́.
Rain tó wà nínú ara gíláàsì tó bá rí tíntínní lọ́kàn á wá dàbí àpáta ràbàtà ló ń wò. Ẹ̀ wo anything irú ihò abẹ́rẹ́ tíntínní yẹn á dàbí ìgbà wípé odidi vacuum ńlá kan ni, so á jẹ́ kí ó máa empower ojú yẹn.
Láti ẹ̀ fi máa rí nǹkan.
Ṣé palace kan yẹn rí?
Palace ń wo bí kẹ.
Palace kan yẹn
Ẹ palace ń bí láíláí.
Resort center ilé.
Ah, Ọlọ́run bó ti wà pé ẹ̀lẹ́rìí yẹn bá ń ṣiṣẹ́.
Aláì, àjẹlá bá kàn rárá lọ́jì.
Nǹkan pọ̀ tá a bá ṣe ń lò.
Honestly. Ah, táìmù yẹn náà ti.
Bá a ṣe ní létí mi tí mo bá yọ ẹ̀ tó parí.
Ṣé ṣe ṣe kẹfẹ́ sọ pé rí Fúlàní lọ́nà? Ó ṣùọ̀ fún mi, ẹ máa sọ.
Wọ́n dandan nìyẹn. Dandan nìyẹn.
Irú evidence wa ni. Wọ́n dẹ́ kọ̀ náà kó lọ náà. Já já ẹ jẹ́ wọn mú ìkiri kan dẹ̀rẹ̀.
Inú òjò. Kí wọ́n dàbí.
Láti mọ ilé save yẹn náà. Riboto riboto mo bọ́ lọ́mọ jò. Riboto riboto mo bọ́ lọ́mọ jò. Riboto riboto mo bọ́ lọ́mọ jò.
Ẹ̀kan ṣe gbogbo ọ̀nà tó yà wọ́n ní ìlú ẹ̀kan ṣe dáadáa.
Riboto riboto mo bọ́ lọ́mọ jò.
Ọ̀nà pín méjì o.
Right.
Odùduwà way. Ọ̀nà àjọ fẹ́ yà wọ́n kankan kan síbẹ̀.
Àti padà wòkè ẹ̀ náà nìkan.
Akọ̀dí ọba.
Akòdì Ọbaálé Ọ̀fìlà Ọ̀ràngún tí mo pé wọ́n fẹ́ takú wọn lé ní.
Ok.
Ibi adé yìí níbi tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ púpọ̀. Ìlú tá a wà yìí ní ìlú tó lọ́rọ̀, tó ní kìmí, tó ní àṣà tó jinlẹ̀ pẹ̀lú èdè èyí tó jẹ́ ti Yorùbá. Kí ló yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀? Ẹ kọ́kọ́ wòkè yìí ná. Ààfin Ọ̀ràngún, Ajagun Ńlá Ifágbàmílà, Òkè Ìlá Ọ̀ràngún la wà yìí. Ṣó o ti gbọ́ nípa ìlú Ìlá Ọ̀ràngún rí? Ṣó o mọ̀ wípé ìlú kan wà tí wọ́n tún ń pè ní Òkè Ìlá? Gbogbo àlàyé yìí ń bọ̀ wá yé ọ láìpẹ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Adéyẹmí Adélékè dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àjọ tukọ̀ ètò náà ni.
Àwa ni atukọ̀ ètò bí ẹni tukọ̀ ojú omi, àṣàna ètò bí ẹni sànà ìyàwó. Ọlákúnlé Fásùgbà Òkàrè. Fún ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Yorùbá Gidi TV, Òkè Ìlá Ọ̀ràngún òun la wà yìí. Ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú ìkalẹ̀ sí, níjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àwọn ìlú kan wà tí Òkè Ìlá Ọ̀ràngún bá pààlà? Irú àwọn ìlú wo ni? Ǹjẹ́ lẹ́yìn tí ẹ mọ̀ wípé àwọn ìlú kan wà tí wọ́n jẹ́ ọmọ ìyá pẹ̀lú Òkè Ìlá Ọ̀ràngún, tí wọ́n sì tún tẹ̀dó sáwọn agbègbè kan níbi tí wọ́n ti ń dádé? Àwọn ìlú wo ni? Irú èèyàn wo ni ọba olókè tí Ọ̀ràngún ti Òkè Ìlá Ọ̀ràngún? Àwọn wo ni ó ti ń ṣe? Irú àwọn ribiribi wo ló ti gbé ṣe? Ìwọ̀n yá àtàwọn míì lẹ́ẹ̀mọ́ láǹfààní láti fi ojú ara yín àti etí ara yín gbọ́ lórí ètò tí a mú wá fún yín tó jẹ́ ti ìlú Òkè Ìlá Ọ̀ràngún.
Ẹ máa bá wa Kọjá lọ sọ́dọ̀ kábíyèsí.
Wá ká lọ.
Ṣé ká dúró yà ká tẹ̀lé?
Bí omi tó ń yún máa ṣe program.
Ẹ ra sà.
Ó kẹ́ ní journalist yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí á gùn, á dà fún yín. Ẹ máa rà àdúgbà. Ẹ máa wá ga jù wá lọ. Ẹ máa lókìkí gan. Ẹ máa wá sí i.
Wá rí àwọn ọmọ yín, ọkàn yín á balẹ̀, á dáa fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ má bọ̀.
Yorùbá Gidi TV.
Ẹ ṣé gan ni. Èmi ni aláyélúwà Ọba Adédòkun Ọmọníyì Abọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkèlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìtàn ṣe pàtàkì gan. Tá a bá mọ ìtàn, ó yẹ ká rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ dáadáa fún ọjọ́ ọ̀la wa. Ṣùgbọ́n mo máa ń rò pé ìtàn wa, wàhálà ló tún dá fún wa ní ilẹ̀ Yorùbá. Ó wá máa ń jẹ́ kí nǹkan tí ò yẹ kó ṣe pàtàkì sí wa púpọ̀ mọ́ wá ṣe pàtàkì. Ìtàn, èmi ni ẹni báyìí, wọ́n bí mi báyìí, àti bí báyìí ni mo ti wá. Àwa ń fi gba gágá lórí nǹkan àná tó yẹ ká lò fún èní àti fún ọjọ́ ọ̀la wa. Fún èní ni pé ìran káàárọ̀ òjíire kan náà ni wá. Fún ọ̀la wa, àjọṣepọ̀ tó dán mọ́rán ó yẹ kó wà, nítorí níbi tí Ọlọ́run kẹ́ wa dé ní àsìkò yìí, kò yẹ kó jẹ́ kí ẹ̀yà náà ní orí Áfríkà tí ẹ lè máa fi ìga gágá pẹ̀lú wa, torí Olúwa dá wa dáadáa. Olúwa fún wa ní ẹwà èdè, Olúwa fún wa ní ẹwà àṣà, Olúwa tún wá fi ọmọlúàbí kẹ́ ogunlọ́gọ̀ wa. Ṣùgbọ́n ìtàn yìí náà ni.
Tọ́ kábíyèsí, ẹ ṣeun. Síbẹ̀ náà, a lè mọ́ wádìí nípa ìtàn.
Bẹ́ẹ̀ni.
Torí wípé ibi ìtàn náà ni èyí ó ti gbé. Kì í ṣe fún àwa tá a tún ń bá yín, tá a bá irú ẹ̀yin, ṣùgbọ́n fún àwọn ìran míì tí wọ́n ó bá àwa tí wọn ò ní bá ẹ̀yin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì lè bi wá táwa ò bá bí yín.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí
Ó ṣe gan. Wọ́n á bá ẹ̀yin, wọn ò ní bá àwa. Nǹkan tó ń pè ní ìtàn nìyẹn. Tó a lè wà ń bí láéláé. Ètò dẹ̀ wà, bọ́lọ́run wa ṣe tó. Àwọn ọmọ tó ń bọ̀ dẹ̀ láti mọ̀ ibi tá a ti ń bọ̀. Irú nǹkan tí mo dẹ̀ sọ tó bá nítumọ̀ sí wọn, wọ́n lè kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ẹ̀kọ́ ṣe pàtàkì pẹ̀lú ìtàn.
Ìdí nìyẹn tí mo fi wá fẹ́ bi láti bí ìtàn wípé kí ló bí ìlú gangan gan tó fi jẹ́ pé Òkè Ìlá Ọ̀ràngún ibi ń jẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ìtàn wa, Ọ̀ràngún ni mí, nítorí ìran Ọ̀ràngún Ajagun ńlá Ifágbàmílà, bàbá ńlá wa ni mo ti wá. Inú mi dẹ̀ dùn pé ní gbogbo ìtàn ilẹ̀ nípa Yorùbá, wọ́n á sọ pé àwọn ọmọ Odùduwà méje. Mo dúpẹ́ pé bàbá ńlá mi wà nínú àwọn ọmọ Odùduwà méje yẹn. Ìyẹn ni wọ́n máa ń pè ní Ọ̀ràngún of Ìlá. Ṣùgbọ́n orúkọ bàbá ńlá wa ní Ọ̀ràngún Ajagun ńlá Ifágbàmílà, tó jẹ́ ìkan nínú àwọn ọmọ Odùduwà pọ́nbélé. Onísàbẹ̀ of Ìsàbẹ̀, onípópó of Ìpópó, bẹ́ẹ̀ ni, Aláàfin Ọ̀rànmíyàn, ara bẹ̀, ara yẹn, ìtàn yẹn ni èmi ti wá láti Ilé Ifẹ̀ tí a bẹ̀rẹ̀ ní baba ńlá wa wà níbi tí à ń pè ní Igbó Ajagun ńlá. Baba ńlá wa wà ní Igbó Ajagun ńlá tàbí Ìlá Àjò. Ìtàn tún pọ̀ lórí yẹn o. Baba ńlá wa pẹ́ Ọ̀ràngún Ajagunlá Ifágbàmílà, ìtàn náà tún nìyẹn. Wá bí ọmọ tá à ń pè ní Àmọ̀tágèsì. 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 Ó kúrò ní igbó Ajagunlá torí bàbá lágbára gan. Ìtàn dẹ̀ sọ pé bàbá ò kú. A lè àwa gbà pé kò kú, ṣùgbọ́n ẹ jẹ́ ká fò bẹ́ẹ̀. Àmọ̀tá wa kúrò ní Ìláyàrá, a ní igbó Ajagunlá, wa lọ sí Ìláyàrá. Ìláyàrá la wà títí tá ti pẹ́, àti pẹ́. Ibẹ̀ lọ̀rọ̀gún, àwọn Ọ̀ràngún tó jẹ́ Ọ̀ràngún Ọ̀gbà, Ọ̀ràngún Ògbóyè, Ọ̀ràngún Ògbóyè.
Ní Ìláyàrá yẹn.
Ní Ìláyàrá, Ọ̀ràngún Òbóyún. Ọ̀ràngún Òbóyún, ìtàn tó rọ̀ mọ́ tún wà, torí ìtàn sọ pé kò ṣe dáadáa, torí gbogbo ajé, gbogbo nǹkan ọrọ̀ ló sé mọ́ yàrá, ló sé mọ́ odò, nítorí pé kò ní ọmọkùnrin tí yóò délé dé. So àwọn ọmọ Ògbóyè bíi tiẹ̀ náà ni atúnlátún ti mú pé ta ni ó wàá jẹ Ọ̀ràngún ní yàrá. Ìtàn ó sọ pé àrẹ̀mọ ló máa ń jẹ Ọ̀ràngún, ẹni tó bá dàgbà jù ló máa ń jẹ Ọ̀ràngún. Kì í dẹ̀ ṣe pé òun ló máa dàgbà jù lásán, gbogbo nǹkan agbára ìlú ọwọ́ ẹ̀ náà ló máa wà. Òun ló tún wá máa lógun jù, tó lágbára jù. Ṣùgbọ́n nígbà tí Ọ̀ràngún Òbóyún lọ, wàhálà wá ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ìyá àti àwọn ọmọ bàbá. Àwọn ọmọ bàbá àti ìyá náà ní Àpàkìmọ̀ ẹ̀gbọ́n wọn, Arútú Olúòkun. Arútú àti Àpàkìmọ̀ ọmọ ìyá ni wọ́n. Adégbìjì Láàdó àti Ọlákalẹ̀ ọmọ bàbá làwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ṣùgbọ́n bó ṣe wà láyé ìgbà yẹn náà ló wà nísìn. Sáré ìje fún ẹni tí ó máa jẹ Ọ̀ràngún, ìyẹn ló dá àárín àwọn ọmọ bàbá àti àwọn ọmọ ìyá rú. Ṣùgbọ́n àdúrà wọn tún wá gbà o. Ẹ béèrè pé báwo, lọ́nà wo?
Lọ́nà wo, kábíyèsí?
Gbogbo wọn ló jẹ Ọ̀ràngún. Àpàkìmọ̀ jẹ Ọ̀ràngún lókè Ìlá, Arútú jẹ ní Màgbọ́n, Adégbìjì Láàdó òun ló tẹ Ìlá òde òní, òun ló tẹ dó, ó jẹ Ọ̀ràngún ní Ìlá. Ọlákalẹ̀ náà tún jẹ Ọ̀ràngún ní Ìlá. Àdúrà wo ló tún gbà jù yẹn lọ? Bí ìrìn àjò wa ṣe rí nìyẹn. Ó ní mo ṣe máa ń sọ, ìlú tí súnmọ́ mi jù nílẹ̀ Yorùbá bí Ìlá Ọ̀ràngún kò sí. Ọba tó súnmọ́ mi jù, tá a súnmọ́ra jù nílẹ̀ Yorùbá bí kábíyèsí Ọ̀ràngún Ìlá kò sí, torí nǹkan kan tó di ẹ̀jẹ̀ kan tó di nǹkan kan tó di méjì ni. Gbogbo oníkálukú wa ṣe wá rìn, a ṣe ń rìn nìyẹn títí tá a fi di òkè Ìlá Ọ̀ràngún lénìí. A kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí gbóhùn Ìlá Òkìrì. Ìgbà kan a wà níbi tó ń pè lómi Ọ̀ṣun, ká ṣẹ̀ṣẹ̀ tó wá di òkè Ìlá Ọ̀ràngún lénìí. Èyí a máa ń sọ pé àwa ò fowóradé, a fowóradé. Ọ̀dọ̀ Ìlá ládé wà, a fowóradé. Kì í ṣe pé gazette kan ló fún wa ládé, kì í ṣe pé judgement court kan ló fún wa ládé. Ọmọ aládé ni wá, ọmọ ààfin. Kì í ṣe pé àdúgbò kan láti wá láti Ilé Ifẹ̀. Ọmọ ààfin nílé ńlá ní ààfin bàbá wa Ọọ̀ni, òun làwa ti dìde nílẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bá mi gbé àwòrán yẹn, mo fẹ́ràn ẹ̀ púpọ̀. Kékeré yẹn, no, kékeré, bẹ́ẹ̀ ni. Ọ̀fún méjì tí à ń pè ní Ọ̀ràngún méjì.
Ọ̀fún méjì.
Ọ̀fún méjì, odù 16, odù 16, òun la mọ̀ sí Ọ̀ràngún méjì, òun ló tẹ̀ wá dó.
Ọ̀fún méjì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ràngún méjì.
Bẹ́ẹ̀ni.
Odù ọ̀fún méjì.
Bẹ́ẹ̀ni.
Èyí tí a tún mọ̀ sí Ọ̀ràngún méjì.
Bẹ́ẹ̀ni.
Ní odù ẹlẹ́ẹ̀kẹrìndínlógún.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn odù 16 nínú odù Ifá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀fún méjì tó túmọ̀ sí ire.
Ire.
Ìgbéga.
Bẹ́ẹ̀ni.
Ìfàyàbalẹ̀.
Ìfàyàbalẹ̀. Sùúrù.
Èèbó ni wọ́n kọ.
Bẹ́ẹ̀ni, ayé pé kí n gbà fún ẹ, kó o gbà fún mi. Mo máa ń sọ fún àwọn èèyàn, tẹ́ bá ń sọ̀rọ̀ òṣèlú ayé òde òní fún ìdàgbàsókè ìjọba tiwantiwa, odù yìí ṣe pàtàkì gan. Odù tá a gbọ́dọ̀ fi ṣeré ni, odù àlàáfíà, odù tí tá a bá ṣe, olóyìnbó wọ́n sọ ní òyìnbó, generosity to humankind, ó ṣe pàtàkì.
Lára àwọn nǹkan míì tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí ìlànà ìfọbajẹ orí àpèrè baba ńlá baba ẹni, tó jẹ́ wípé látijọ́ wọ́n tọ́ka sí bí èyí tó jẹ́ pé ó ní ìlànà kan gbòógì tó sì máa ń mọ́.
Tó mọ́.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó farahàn bí ẹni pé
Nítorí ètò ìjọba tá a ní láyé òde òní ni máa ń sọ fún àwọn èèyàn, a wà, àwa ọba a wà nítorí pé àwọn èèyàn wa fẹ́ ká wà. Ìfẹ́ àwọn èèyàn wa ni pé kí ọba wà. Nǹkan tí olóyìnbó á pè ní moral authority. Ṣùgbọ́n tá a bá wo lábẹ́ òfin, ẹnìkan ṣe lè sọ pé òun ní ẹ̀jẹ̀ kan tó mọ́ ju tẹnìkejì lọ. Nígbà tí òfin dẹ̀ ń sọ 1999 constitution tí a ti túnṣe lọ́nà dáadáa, tá a ti gbéyẹ̀wò, tó ń sọ pé gbogbo wa lábẹ́ òfin nǹkan kan náà ni wá. Àtọba kò tiẹ̀ sọ́ba, kò síjòyè, olórí la mọ̀, president, governor. Ṣùgbọ́n àwọn èèyàn wa ó fẹ́ àwa ọba. Ó ní mo dẹ̀ ṣe máa ń sọ fún ogunlọ́gọ̀ wa pé ibi tá a wà, ipò ẹlẹgẹ́ la wà, aláti ṣe dáadáa ní nǹkan tínú àwọn èèyàn wa ó dùn sí. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ gan, ẹ̀kọ́ pọ̀ ń bẹ. Ara ẹ̀kọ́ bẹ ni pé aláyélúwà láti mọ̀ pé ènìyàn ló wà lẹ́yìn orò tí orò fi ń dún. Ọba sì láti mọ̀ pé àjówẹ̀yìn lọ́ba ń jó ọba. Bẹ́ẹ̀ náà ló ṣe rí sáwọn olórí tó bá ti sọ pé báwo ni ti àwọn ènìyàn, kọba yẹn ya kó kángára ẹ̀ kúrò láàfin kó máa lọ. Èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń dùn. Ẹni tó bá ti sọ pé báwo ni tàwọn èèyàn, nǹkan tí ìjọba tiwantiwa náà dẹ̀ ń sọ nìyẹn. Lóyìnbó again á tún sọ, sovereignty lies with the people. Èèyàn ti ṣe pàtàkì jù. Èmi mọ̀ yẹn bí o, mo mọ̀ o. Àwọn èèyàn ní kí n má ṣe àwọn ọdún tó yẹ ká ṣe, ọdún orò, ìsìnrò. Mi ṣe ní ṣe, ó di dandan kí n ṣe, torí ẹ̀kọ́ pọ̀ ń bẹ gan. Tí n bá kúrò láàfin tí mo gbé adé wọ̀, tí wọ́n á lọ sí ilé kan tá à ń pè ní ilé ọ̀dọ̀dẹ̀, Gbogbo àwọn èèyàn mi á ti dúró síta, wọ́n á fẹ́ wò mí. Wọ́n lè má wàá wò mí, wọ́n lè má wà tí n bá ṣe nǹkan tó tẹ́ wọn lọ́rùn. Wọn ló ní kálukú ló wà láàfin ẹ̀, wọn wà láàfin àwọn kábíyèsí náà wà láàfin ẹ̀, kábíyèsí tí ò ṣe báyìí, kábíyèsí tí ò ṣe báyìí, kábíyèsí tí ò ṣe báyìí. Tó wọ́n ti lè ṣe bẹ́ẹ̀, àti mọ̀ pé ó ti tán, omi ti tán lẹ́yìn ẹja nìyẹn. Ọlọ́run jẹ́ kí omi tán lẹ́yìn ẹja tiwa. So, tá a bá ń lọ, tí bá rèèyàn, tí bá ráyè tó pọ̀, inú mi á dùn. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa ò ní jẹ́ ká tẹ́ o. Àwa máa ra tẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ léegun àgbáńjó bá ó ilẹ̀ tẹ́ jẹ́jẹ́. Àwọ̀ ẹ̀yìn wò ṣe yìí wà ń bẹ̀ ẹ̀hẹ́ wà ń bẹ̀, a máa lọ, a máa jó jẹ̀lẹ́ńkẹ́ lọ. Ó ṣe pàtàkì. Mi wàá ṣe ní ṣerú ọdún yẹn, má ṣe kí a tó ṣe èyí tó kẹ́yìn nípa ọdún yẹn, a máa ka ẹ̀ka. Ìgbà tí wọ́n bá ń ka ẹ̀ka àwọn onílù, mo ń pè àwọn aka ẹ̀ka àwọn onílù, mo máa ń pè wọ́n ní àwọn tó máa ń fi ètò ìtàn sílẹ̀, the custodians of history. Wọ́n á bẹ̀rẹ̀ látòrí Ọ̀ràngún Ajagunlá, wọ́n á kí wa títí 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 tí di òní, wọ́n á kí wa dégbà tí a pínyà ní yàrá, wọ́n á sọ nípa Ọ̀ràngún Òbóyún, wọ́n á kí wọ́n á, àwọn kan ti pé ká máa kí, à ó ní dandan ká kí, káwọn èèyàn lè mọ̀ pé ọba láti ṣe dáadáa. Nígbà yẹn, ẹ̀kọ́ tó máa ń wá sọ́kàn mi ni pé ipò fúngbà díẹ̀ ni. Àwọn baba ńlá mi náà kì í títí tó fi dórí mi, èmi náà máa dìtàn. Kọ́lọ́n jẹ́ ká dìtàn olóore. Tá a bá ṣe dáadáa, báwọn onílù náà ṣe máa ka ìtàn yẹn nígbà tá a bá sí mú nìyẹn. Ìtàn ṣe pàtàkì. Ìtàn, àṣà, ọgbọ́n, ìdàgbàsókè, wọ́n jọ lọ nísẹ̀, wọ́n jọ lọ papọ̀ ni. So àwọn tó wá sọ pé ìtàn ò ṣe pàtàkì, àṣà ò ṣe pàtàkì, wọn ò fẹ́ sọ̀rọ̀ nípa ìdàgbàsókè nìyẹn. Àwọn ẹ̀kọ́ ti pọ̀ jù. Ká tún sọ nígbà tá a bá ń ṣòro, gbogbo àwọn èèyàn wá láti ilé, wọn á wá láti oko, wọn á wá sọdún lé. Gbogbo àwọn ìnáwó tá a bá ṣe, gbogbo wàyí náà la máa ṣe. Nǹkan tó ń sọ fún wa ni pé a lè ṣiṣẹ́ fún ọdún kan ká má nísinmi. Ilé làbọ̀ sinmi oko. Ká kàn ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ká má nǹkan táwọn olóyìnbó ń pè ní ká má lọ fún vacation, ká má lọ sinmi. Àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nípa gbogbo àwọn àṣà wa nìyẹn. Káwọn èèyàn á sọ pé, "Ah, ìbọ̀rìṣà ni o." Rárá o, ẹ̀kọ́ ni fún ogunlọ́gọ̀ wa. Ó dẹ̀ yẹ ká tó. Mo rò pé ara nǹkan tẹ́ ṣe wá náà nìyẹn, ká tó káwọn èèyàn rí, káwọn ọmọ wa rí pé ah, àwọn baba ńlá wa náà rí wọn pé bí àwọn tí àwọn òǹkàwé máa pè ní the political theorist, the Greek political theorist, àwọn Aristotle, àwọn Plato. Bẹ́ẹ̀ làwọn baba ńlá wa náà ṣe rí. Wọ́n ní ọpọlọ, ṣùgbọ́n àwa ò wá, àwa ò ẹ́ àkáràmásìkì ibi tá a ti ń bọ̀, nítorí pé àti ẹ̀ kò sákọsílẹ̀ púpọ̀, kò wá sá, kò sí pé kò jọ wá lójú. Nǹkan tiwa ò dẹ̀ ń jọ wá lójú. Mo máa sọ fáwọn èèyàn kí ìdàgbàsókè tó bá wa, nǹkan wa ó láti jọ wá lójú. Ah ah, ó fìlà tí mo dé, ah ah, ẹ wo agbádá tí mo wọ̀, ẹ wo lẹ̀kẹ̀, ah ah, nǹkan tó máa dùn mọ́yìnbó ni mo wọ̀ yìí. Ẹ máa lọ gbé, wọ́n á lọ sọ pé mo wọ súùtù. Kì í ṣe tiwa. Sọ̀mí wà o, sọ̀mí dẹ̀ láti wà, sọ̀mí láti wà. Ayé bí sọ̀mí ṣe wà ń sìn, iṣẹ́ yẹn ò ṣeé ṣe láì bá sí sọ̀mí bẹ́ẹ̀. Ah, ẹ máa wo ayé kò sówó yìí, àwọn èèyàn tó ń ṣàìsàn wọn pọ̀. Àyà mi á já tí n bá ní owó lọ́wọ́, torí tí n bá ti jáde tàbí kí tiẹ̀ tó jáde, àwọn arúgbó mi wà ń bẹ̀, ẹ bá mi fún ní báyìí. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Kó má bàa káyàn ní sọ mí láti wà. Sọ mí láti wà.
Kí ló wá bí àfojúsùn ọba Aróyinkẹ́yè pẹ̀lú ilé ẹ̀kọ́ tó dá sílẹ̀ tí ò gbà kọ́bọ̀?
Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé àtijẹ́ ọba kò wù mí tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ pé ó nídìí tí Olúwa ṣe pè wá síbi tí Olúwa pè wá sí. Tá bá wá débi, tá bá wá bẹ̀rẹ̀ sí ń fẹlá, tá a ṣe nǹkan tó yẹ ká ṣe, tá a wá ń jayé ṣá, tá a ń jayé ṣá. Mo dẹ̀ ń gbé níbi tí ìyà àti òṣì ó pọ̀. Tí n bá ń lọ láti Òkèlá lọ sóṣogbo, màá rí àwọn ọmọ kéékèèké kéékèèké tí wọ́n ń kiri ọjà. Ara mi á máa ṣú gẹ̀ǹgẹ̀ǹ. Ara nǹkan tá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan t'Olúwa náà fẹ́ ká ṣe nìyẹn. Mo dẹ̀ sọ fún yín ọ̀fun méjì, ọ̀ràngún méjì. Ó sọ pé generosity to humanity, ibi tí ìbùkún wà nìyẹn. Bá a tiẹ̀ ṣe ń ṣe gan kò yé wa. Kí ni mo wí o? Bá a ṣe ń ṣe kò yé wa. Elédùmarè lágbára gan. A dúpẹ́ lọ́wọ́ Olúwa. Iṣẹ́ tọ́lọ́run ní ká wá ṣe là ń ṣe. A dẹ̀ rí àwọn ọmọ yẹn ní wa ń dùn. Mo máa ń sọ ní òní, àwọn ọmọ iléèwé Abọ́lárìn College wọ́n ti jẹ́ 135. 135. Ní agbára Olúwa. Lágbára Olúwa. Lágbára Olúwa. Lágbára Olúwa. Nínú wọn, látìgbà tí a ti bẹ̀rẹ̀, ọdún tó ń bọ̀ la máa pé ọdún 10. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pé ní òní, àwọn ọmọ wa tó ti wọlé ẹ̀kọ́ gíga, wọ́n ti tó 50. Ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Olúwa. K'Ọlọ́run wá bá mi tún ilé ayé wọn ṣe. K'Olúwa jẹ́ kán wúlò, kán lẹ́jọ́ ọmọ aláàánú, kán má jọra wọn lójú, káwọn náà gbé orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá àti ibi tí oníkálukú wọn ti wá, kí Ọlọ́run lò wọ́n láti bá mi gbé wọn ga. Bọ́lọ́run ṣe dá oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó yàtọ̀ sí mi, mo yàtọ̀ sí ẹ. Ó ò lè ronú bí mo ṣe ń ronú. Bó ṣe fẹ́ ronú bí mo ṣe ń ronú. Onírònú tiẹ̀ máa bá lọ. Mo nírònú tèmi kí n máa bá lọ. Ká wá pàdé láti ronú tiẹ̀ yẹn máa ronú bẹ́ẹ̀ lọ. Ìdàgbàsókè á wá wà. Kí ló kàn mí pẹ̀lú pé ẹ̀tọ́ wọn ni? It's their right. It's their right. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Abọ́lárin College lé ní gbogbo àwọn ọmọ mi láti Edo, láti Delta State wọ́n wà ńbẹ̀. Àwọn ọmọ mi láti Enugu State wà ńbẹ̀. Àwọn ọmọ mi láti Anambra wà ńbẹ̀. Àwọn ọmọ mi láti Plateau wà ńbẹ̀. Àwọn ọmọ mi láti Benue wà ńbẹ̀. Àwọn ọmọ mi láti Borno bíi mẹ́rin ni wọ́n. Yorùbá kẹ̀, kí ló kàn mí pẹ̀lú Yorùbá nìkan? Bí rárá o. Nígbà táwọn ọmọ wa wà ní òkè òkun, ọmọ mi òkè láti di Amẹ́ríkà, ó ń send owó sílé, àfi ń ṣe dáadáa. Kí bọ́lọ́run ṣe ní ká sùúrù là ní tó, sùúrù là ní tó. Àwọn ọmọ mi tiẹ̀ máa ń sọ pé mo fẹ́ràn àwọn ọmọ tí ò kì í ṣe Yorùbá, mo fẹ́ràn àwọn ju Yorùbá lọ. Ọmọ mi ní gbogbo wọn. Ọmọ mi ní gbogbo wọn ni. Ah, rárá, Olúwa ò fẹ́. Nǹkan tó Olúwa ò bá fẹ́, Olúwa ò fẹ́. Ah, ṣé ọmọdé tọ́lọ́run ṣe dá yín síbi tó dá yín síbi, ṣé ẹ múra ẹ ni? A kàn bára wa níbi tá a bára wa ni. Ẹ má jẹ́ ká gbàgbé pé nǹkan tí à ń pè ní à ń tún ìlú ṣe kì í ṣe nǹkan tá à ń ṣe lẹ́ẹ̀kan náà. Díẹ̀, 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 díẹ̀. Àwọn ìlú kan ti wà, àwọn Greek, the Greek city state, the Romans, the Roman Empire, wọ́n ti wà rí àti ẹ̀gbúrò wọn mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa yìí wà. Yẹ ibi tá a ti ń bọ̀ yẹn, ká mọ ibi tá a ti ń bọ̀. Ká mọ ẹ̀kọ́ tá a lè kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí pẹ̀lú lára àwọn ẹ̀yà yòókù. Gbogbo ẹ̀ ojú náà pé ká kàn fẹ́ràn ara wa lọ, ká dẹ̀ múra sí iṣẹ́. Ká dẹ̀ máa retí pé ọjọ́ ọ̀la á dára. Èrò wa ni pé gbogbo wa náà la níṣẹ́ láti ṣe. A máa débẹ̀. A máa débẹ̀.
Ọlọ́run á fún wa ní ẹni tí ó mọ àǹfààní gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí dáadáa. Olórí ṣe pàtàkì gan-an. Olórí ṣe pàtàkì gan. Ẹ jẹ́ ká gbàdúrà pé gbogbo nǹkan tá a lérò pa à ń fẹ́ láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe wọ́n fún wa. Ṣùgbọ́n èmi máa ń sọ kinní kan o, ibikíbi tí oníkálukú wa bá wà, ẹ jẹ́ ká tún ṣe. Ibikíbi mo wà nínú, mo wà ní bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, mo jẹ́ kábíyèsí, mo jẹ́ olùkọ́, mo jẹ́ báyìí, mo jẹ́, ká ṣe kí ni o, ká tún ṣe. Àwọn ẹ̀tọ́ tó dẹ̀ yẹ ká ṣe lábẹ́ òfin, ẹ jẹ́ ká ṣe. Ìjọba ṣe pàtàkì gan. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ múra. Ọlọ́run á fún wa ṣe. Ó ní mo ń sọ pé àti mọ nǹkan tí Ọlọ́run ṣe fún àwọn ẹ̀yà wa. Ọlọ́run bùkún fún wa gan-an, ṣùgbọ́n ojú wa ò rí ẹ. Ó lè jẹ́ ìpalára fún wa ńsìn, ṣùgbọ́n tó bá yá, ó máa jẹ́ ọ̀rọ̀ fún wa. Àdúrà tí mò ń gbà, ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ wa ni ò sí nílé mọ́. Gbogbo àwọn ọmọ wa wọ́n ti sá lọ. Wọ́n ń padà bọ̀ lágbára Olúwa. Wọ́n ń padà bọ̀. Gbogbo àwọn bíi òkè gegele tá à ń rí tó yẹn, wọ́n á fi five star hotel sí, wọ́n á fi medical tourism á bẹ̀rẹ̀. A ní gbogbo nǹkan láti ṣe kínní. Àlàáfíà máa wọ̀lú. A máa níjọba tó máa tọ́nà ṣe dáadáa. A máa níjọba tó máa mọ̀ nípa ọ̀rọ̀ nípa ààbò. A máa níjọba tó ṣe pé ó máa mọ̀ nípa pé iná ò gbúdọ̀ lọ, àbí tí iná ò bá lọ, táàbò wà, tọ́nà dáradára wà, kí ló tún kù? Ìdàgbàsókè bẹ̀rẹ̀ ni ẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀. Ọ̀rọ̀ la fi dá ilé ayé. Kí ni mo sọ? Kí ni mo dẹ̀ sọ pé ó ń bọ̀? Ire, ìdàgbàsókè ó ń bọ̀. Ilẹ̀ Yorùbá ó ń bọ̀. Mo ti sọ ìsìn orò, à ń sin orò, òkè là ń sin orò, Ìlá Ọ̀ràngún náà ń sin orò. Ó ṣe pàtàkì gan.
Tó jẹ́ ọdún ìṣẹ̀ǹbáyé.
Ọdún ìṣẹ̀ǹbáyé ni.
Ibùdó ìgbafẹ́ ńkọ́?
Ibùdó ìgbafẹ́, mo gbàdúrà ni. Ibùdó mo ń gbàdúrà pé lágbára Olúwa, ẹ máa mọ ibi tó ń pè ní Camp David ní Amẹ́ríkà, ibi tí àwọn president Amẹ́ríkà kó tó di Trump ni o. Tó kí wọ́n á kàn fi Washington lẹ̀, wọ́n á lọ sí Camp David, wọ́n á lọ jíròrò nípa ìjọba, wọ́n á lọ sinmi fún bí ọjọ́ bíi 7, ọjọ́ bíi 3, ọjọ́ bíi 4, ọ̀sẹ̀ kan. Àtúrò ẹ bá wà ní orí òkè ní òkè láìná, ṣó burú jù? Kò burú jù. Waterfalls 12 níbí, a ní àyẹ̀kúnnúgbà, bẹ́ẹ̀ ni, méjì tó ṣe rí tó dá Bẹ́ẹ̀ ni, méjì, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run ẹ máa rí.
lómi awóyẹyà. Àfẹ́ ká fi hàn ayé.
Bẹ́ẹ̀ ni, anytime tẹ́ bá wà, ẹ máa rí. So Ọlọ́run bùkún wa gan àti rí. Mo wá máa ń sọ o, ẹ wo gbogbo àwọn ewé kan, ewé ẹ̀sọ́fẹ́ jẹ, ewé kìíní kan, ewé kìíní kan, ewé gbogbo ẹ̀, ewúro, wọ́n ti ń ṣe capsule ewúro fún wa, wọ́n ti ń kó wa bọ́ tiwa ò jọ wá lójú. Àwọn ọmọ wa máa sọ di ọlà, wọ́n máa sọ di ọlá. Ó ṣe pàtàkì gan, Ọlọ́run ló fún wa. Gbogbo àwọn nǹkan tó yẹ ká máa rò, ká máa rò, ká máa rò fún ọjọ́ ọ̀la wa nìyẹn. Ìjọba ó ṣòro gan. Èmi gan mọ̀ pẹ̀lú bí mo ṣe jẹ́ olórí nílùú Òkè Ìlá Ọ̀ràngún. Ìtàn ṣe pàtàkì. Má gbàgbé pé àwa Yorùbá náà jà láàrin ara wa fún 100 ọdún. Àwọn ọmọ Ọ̀ràngún Ajagun ńlá, ìran Ọ̀ràngún Ajagun ńlá, wọ́n wà káàkiri, ogun tú wọn, ogun tú wa ká. Ìdí ẹ̀ tí ìtàn ṣe ṣe pàtàkì nìyẹn. Tí ayé ẹ bá wà, ó lè dára torí àní ní wàhálà pé ọ̀rọ̀ èdè. Ṣùgbọ́n bá ṣe wà Nàìjíríà náà, èmi máa ń sọ pé kò Síkú tí òru adìyẹ tèmi lọ́rùn. Amẹ́ríkà, oríṣiríṣi ẹ̀yà ló wà ńbẹ̀. Indonesia, oríṣiríṣi ẹ̀yà ló wà ńbẹ̀. India, oríṣiríṣi ẹ̀yà ló wà ńbẹ̀. Wọ́n manage ara wọn. China, wọ́n manage ara wọn. Wọ́n manage ara wọn. Ọlọ́run á fún wa láwọn olórí tó dáa. Ọlọ́run á ṣe kí ni o? Ọlọ́run á fún wa lólórí tó dáa. Nǹkan tí àwọn olóyìnbó máa ń pè ní federalism, I'm a scholar of federalism. Inú Bíbélì dẹ̀ ni wọ́n sọ pé kóòtù Joseph aláràbarà, kí ni wọ́n sọ pé ó ṣe? Wọ́n ló dára. Dára. A mọ nǹkan tó ń pè ní pé ká gbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ká sọ di bàbàrà. Ká kémi wọṣọ tèmi, káwọn náà dé fìlà tiwọn, kí wọ́n róró tiwọn, kí wọ́n lùlù tiwọn bọ́n ṣe mọ́ lù, ká wá kó gbogbo ẹ̀ jọ. Báwo ni ìbá ṣe dáa tó? Ẹ́ tífẹ̀ bá wà, ta ló máa ṣiṣẹ́ yẹn? Ẹ́ àwa àti àtolórí ni. Ṣùgbọ́n ó le. Ó ṣe kí ni o? Ó le. Ṣùgbọ́n kò sí nǹkan tó le tí ò ní rọ̀ tá a bá kọjú sí a fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yà aláàánú ni wá. Ṣùgbọ́n káwọn èèyàn tó ṣàánú èèyàn, wọ́n láti rí nǹkan tí òun ṣe táwọn fi láti ṣàánú. Ah, tọ́lọ́hun bá já lè sọ, tọ́lọ́hun bá já lè sọ, tọ́lọ́hun bá já lè sọ. Ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la. Tọ́lọ́hun bá já lè sọ. Tọ́lọ́hun bá já lè sọ, ọ̀rọ̀ wà. Ẹ̀yà dáadáa ni ẹ̀yà wa. Ẹ má sọ pé àwa èèyàn dúdú náà á dáa. Aláàánú. Ṣùgbọ́n ìyà yẹn ti wá jẹ́ kí ó dàbí ẹni pé wọ́n ti omi àánú ti gbẹ. Olúwa aláàánú á jẹ́ kí a ní àwọn olórí tó lè jẹ́ kí àwọn èèyàn wa wúlò. Mo sọ fún nìkan fún yín, ọ̀rọ̀ la fi dá lé ayé. Mo dẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Tíná wà, tí ọ̀nà dáadáa wà, tí ọ̀rọ̀ ààbò tó fìdí múlẹ̀, ẹ máa rí yàtọ̀. Yes.
Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ yín yóò wù àwa ká padà wá bẹ̀, àwọn afẹ́ wá láwọn àsìkò táwọn wà, a fẹ́ ṣe documentary fún.
Ẹ wá ṣe, àwọn èèyàn ń ṣe dáadáa. Wọ́n tiẹ̀ wà níléèwé, wọ́n wà níléèwé ńsìn, bí òṣèpẹ́ máa lọ, wọ́n wà níléèwé ńsìn, wọ́n wà níléèwé, wọ́n wà níléèwé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi sí ọjọ́ mi ọjọ́ rẹ̀, ẹ jẹ́ ká fi sí ọjọ́, ẹ wá lọ́sẹ̀ tó ń bọ̀, ká fi sọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó mi pé ẹ máa sùn nìyẹn, ẹ máa sùn nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa, a bí mi níbi ọdún bíi 2 ká tó gba òmìnira nílùú Ìbàdàn. Bàbá mi olùkọ́ àgbà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n. Ìyá mi náà olùkọ́ ni wọ́n kán tó bẹ̀rẹ̀ sí tajà. Ìlú Ìbàdàn náà bí mi sí. Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀ iléèwé ní Seventh Day Adventist Primary School, Agodi, Ìbàdàn. Kẹ́sẹ́ tẹ́ a kúrò ńbẹ̀ nígbà tí à ń jagun abẹ́lé 1969. Mo bọ́ sí iléèwé Adventist Grammar School ní Ẹdẹ láti 1970 sí 1974. Ṣé díẹ̀, mo wà ní Ìbàdàn Polytechnic fún A-levels mi fún ọdún kan, mi parí, tí mo fi wọ iléèwé University of Ife tí a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní èní. Mo ṣetán ní 1980. Mo kàwé gba oyè ọ̀rọ̀ òṣèlú. Mo ṣiṣẹ́ àgùnbánirọ̀ ní Jos ní Police Staff College ní 1980-81. Kúrò, mo padà, mo bẹ̀rẹ̀ nǹkan Nǹkan tá à ń pè ní masters degree mi ní Ifẹ̀ náà, ní ẹ̀kọ́ international relations. Ìgbà yẹn náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ní Ọ̀yọ́ State College of Arts and Science, Ilé Ifẹ̀, Oscars. Mo wà ń bẹ̀ láti bí 1981 sí bí 1990, kí a tó tún kúrò ń bẹ̀ ká tó lọ sí St Andrews College of Education, Ọ̀yọ́, táwa fi ṣèjọba lẹ̀ níbi 1991. Ṣùgbọ́n gbogbo àsìkò yìí máa ń sọ nǹkan kan, ọ̀dọ́mọdé tó ṣẹ̀ṣẹ̀ kúrò, àwọn nǹkan méjì ni ó yẹ kí ọmọdé máa lé: bóyá kó máa kàwé, kó máa tanná wá ẹ̀kọ́, kó máa tanná wá ìmọ̀. Tí ò bá ṣe yẹn, kó máa ṣiṣẹ́ gidi, kó máa wá owó. Ṣùgbọ́n ọ̀dọ́mọkùnrin tó bá kàn jókòó, bá ṣe máa ń sọ ńlẹ̀ gbóná ẹ̀wẹ́ẹ̀wẹ́, máa tẹnubọlẹ̀, ọ̀dọ́mọkùnrin láti múra síṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbà tí a wà ní èwe, a ṣe bí èwe. Gbà tá à ń dàgbà náà, a tún múra sí iṣẹ́ wa. Táwa mọ̀ pé gbogbo nǹkan tá a kà, ibi náà là á bọ̀ wá jókòó sí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run gbé wa sí. Máa sọ ní gbogbo gbà, mo fi mọ iye Olúwa ni, mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ni. Ọba òwú mi jẹ́ kọ́bọ̀. Then láti ẹ̀ tí wá Òkèlá Ọ̀ràngún, mi sùn bírí fún ọjọ́ 7 lẹ́ẹ̀kan náà kí n tó jọba. Ṣùgbọ́n iṣẹ́ ọba, iṣẹ́ pàtàkì ní iṣẹ́ ọba. Iṣẹ́ àánú ni, iṣẹ́ ìfẹ́ ni, iṣẹ́ ibi tá a ti máa ronú ọ̀la ni. Èní ìlú Òkèlá Ọ̀ràngún àti ọ̀la Òkèlá Ọ̀ràngún, Olúwa gbé sí ọwọ́ mi. Wọ́n á máa ń tọrọ àdúrà gbogbo ìgbà pé Olúwa ò ní jẹ́ ká ṣì lò. Ìlú mi nìkan kọ́ ni, gbogbo ilẹ̀ Yorùbá, torí rere ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè ni èmi máa ń wá kí n tó dé àpèrè tí mo wà yìí. Torí Ọlọ́run bùkún àwa ìran Yorùbá gan-an. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ò jẹ́ kí a dé ibi tí a fẹ́ dé tàbí ibi tó yẹ ká dé, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ọ̀la, ọ̀la, ọ̀la wa máa dáa ju èní lọ. Àwọn ọmọ wa, nǹkan táwa ò rí, wọ́n á rí, wọ́n á kẹ́kọ̀ọ́ lára wa, wọ́n á dẹ̀ tún orílẹ̀-èdè, wọ́n á tún ṣe. Nǹkan kan náà ni gbogbo wa, ọmọ
Bẹ̀rẹ̀ láti orí Òòrè.
Òòrè Ọ̀tún. Tẹ́ bá, tí wọ́n bá sọ̀tàn Ọ̀tún fún yín, àwọn ọmọlé ìyá àbá, ọmọ Ọ̀ràngún ni wọ́n. Mo sọ fún yín, Òkèlá Ìlá Ọ̀tún, ọmọ ìyá ni wọ́n. Àwọn èèyàn kan á tiẹ̀ sọ fún yín pé Ọ̀tún gan orí mọ̀ pé kí ni ìgbóná náà lẹ́yìn náà. Bóyá nítorí pé a súnmọ́ra wa. Bàbá mi, bàbá tí ó jẹ́ ọ̀rẹ́ bàbá mi tó jẹ́ bí ẹ̀gbọ́n fún wọn, ṣùgbọ́n ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Àwọn ni Honourable D.A. Atọ́lágbé tilẹ̀ Mọ̀bà. Àwọn iṣẹ́ táwọn yẹn wá ṣe nílé ayé ni pé kí wọ́n gbé Mọ̀bà kúrò ní ilẹ̀ àwọn Haúsá lọ́hùn. Torí Mọ̀bà North ni wọ́n wà tẹ́lẹ̀ under Ìlọrin. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti padà sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wọn. Aróyinkẹ́yè tẹ́ sọ, Òòrè tilẹ̀, ìyá rẹ̀ ọmọ Òkèlá nìyá ẹ̀. Méwòyèká. Ìyá ni bí òpìtàn tí ó fẹ́ lágbára jù ní ayé tiwọn. Irú ìtàn tá a ṣe ń sọ wẹ́wẹ́wẹ́, àtorí wọn náà ni a ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ sọ fún wọn domi láti tún. Then ìjọ tún wá pa wá pọ̀ gan. Seventh Day Adventist. Ibẹ̀ ni ìlà ọ̀làjú tún ti wá gba ọ̀fàlẹ̀.
Dé Ọ̀tún, lọ sí teacher training ńbẹ̀, lọ sí kíní ńbẹ̀ láti gbogbo bó ṣe rí nìyẹn. So àjọṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin wa, tó dán mọ́rán gan. Dẹnu ọ̀rọ̀ rúwọ̀, ọmọ ìyá wa ni wọ́n. Ìka, ọmọ ìyá wa náà ni wọ́n. Àsìkò tí oníkálukú kúrò ó yàtọ̀, ó ní a ṣe mọ bá ṣe jẹ́ sí ara wa. Ṣùgbọ́n àwa lọ káàkiri Ìjẹ̀bú Ifẹ̀, àwa ń bẹ, Òkè Ògùn, àwa ń bẹ, Mẹ̀sí Mẹ̀sí ilé lọ káàkiri káàkiri bẹ́ẹ̀ làwọn ọmọ wa wà, làwọn ọmọ Òbòyè wà, gbogbo káàkiri káàkiri nílẹ̀ Yorùbá bá ṣe wà nìyẹn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé láti 1970 sí 1974 mo lọ sí iléèwé Adventist Grammar School ní Ẹdẹ. Ìgbà yẹn bí ọmọ ọdún 11, ọmọ ọdún 12, ọmọ ọdún 13. Ibẹ̀ lèmi àti Dr. Deji Adeleke ti pàdé. Èmi àti Dr. Deji Adeleke àtijọ́ jọ̀rẹ́ láti 1971, láti 1971, láti 1971 láti jọ jọ̀rẹ́. Ah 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 ah, ilẹ̀ ṣe kí ni kí wọ́n á ṣe yẹn nìkan bá tún jọ ṣe gbogbo èwe. Ọlọ́run tún wá ṣe pé ẹni tọ́lọ́run fi omi àánú sí lójú, tó dẹ̀ fẹ́ràn mi, tó dẹ̀ jẹ́ bí aláàánú mi. Ṣùgbọ́n máa sọ, Ọlọ́run dá mi láti lè kóyàn mọ́ra. Bóyá ẹ̀bùn tọ́lọ́run fún mi ni o, èmi ò ń fojú kankan pààyàn rẹ̀. Kò sẹ́ni tí ò ní wúlò tiẹ̀ o. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí mo ti wà nílé ìwé lọ́lọ́run ti dá mi bẹ́ẹ̀. Bá a ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣeun.
Kábíyèsí, àdúpẹ́. Nílùú Òkè Lọ́rùn, ìdílé mélòó ló máa ń jọba?
Yes. Ìdílé mẹ́ta. Èmi ni mo jẹ́ Àníyànlọ́gbà. Bẹ́ẹ̀ ni, ilé Arójò ló kúrò níbẹ̀. Ní agbára Olúwa, ní agbára Olúwa, ní agbára Olúwa, ilé mọ́ wa ní àárín àwọn ọmọ wa ló máa jẹ́ lẹ́yìn mi, ní agbára Olúwa. Ẹ ṣeun.
Tó, àdúpẹ́.
Kábíyèsí.
Ẹ ṣeun.
Àmúrírì ọwọ́ ìfẹ́ àti ájú àlejò tẹ lọ sí wa.
Ẹ ṣeun.
Àmúrírì ẹ̀ gan ni àti kí orí adé kábíyèsí ó lẹ́mìí ìrẹ̀lẹ̀ láti kó àwọn ọ̀dọ́ mọ́ra. A rí ní kẹ̀kẹ́ yín, a sì rí nínú ìṣe yín níbi tàdé bí. Ẹ bá ń pàdé ọkọ̀ kábíyèsí yìí. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni.
A tún lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run, à ń bọ̀.
Ẹ ṣé o.
Nítorí wípé àwọn nǹkan ìwúrí tẹ́ ṣe.
Ẹ ṣé o.
A tó fẹ́ fi gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé.
Ẹ ṣé o. Ó dáa.
Àwọn nǹkan àràbarà, àrà mérìírí àtàwọn nǹkan tí wuni tí ń bẹ nínú ìlú yìí, a fẹ́ fojú gbogbo àgbáyé tó.
Ẹ ṣé o.
Lọ́sẹ̀ tó
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa retí ohun tuntun láti ìlú Òkè Ìlá nípínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó ń bọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi.
Tó, a kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa fi ọkàn bá ètò ọ̀hún bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí ọba Dr. Ọmọnìyí Abọ́lárìn Àròyìnkẹ́yè, tí wọ́n jẹ́ Ọ̀ràngún ti Òkè Ìlá Ọ̀ràngún. Kò tán síbẹ̀ o, níbi tí a mú dé lónìí, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún tẹ̀síwájú lórí àwọn ohun mèremère, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí ẹ ó máa rí nílùú Òkè Ìlá Ọ̀ràngún àti àwọn ribiribi tí kábíyèsí ọba Dr. Ọmọnìyí Abọ́lárìn Àròyìnkẹ́yè tí wọ́n ti ń gbé ṣe fún ìran ọmọnìyàn, kì í ṣe ẹ̀yà Yorùbá nìkan, fún ìran ọmọnìyàn á fi hàn lójú ràn yín. Eléyìí ó sì tún jẹ́ ìwúrí àti àwòkọ́ṣe fún àwọn ìran míì tó ń bọ̀. Ǹjẹ́ títí ìgbà náà, Adéyẹmí Adélékè lèmi jẹ́, bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀, á tún máa pàdé.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí.
Àlàláwò àtẹ̀gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ. Níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́ wa. Ẹni pé. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ ìwọ wọ́wọ́. Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́ wa. A kì í torí gbígbó ká pajá. A kì í torí kíkàn ká pàgbò. A kì í torí wéré pòbúkọ o. Ẹ má ṣe bínú orí adé. Ẹni pé o. Ẹni pé kan máa lò lẹ̀. Ṣé ní pé kan máa lò lẹ̀? Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo lòun ẹgbẹ́ wa. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wo wo lòun ẹgbẹ́ wa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.